Gbogbo kábíyèsí ni mo kí pátápátá pátápátá. Wọ́n sì ní ìlàbọ̀ orí adé. Your Excellency Gómìnà Ondo Ayédatiwa. Ọmọ gómìnà o, ọmọ Arẹ́gbẹ́ṣọlá o, Arẹ́gbẹ́ṣọlá mi former governor, Your Excellency. Ẹ kú oríire òní o, gbogbo ọmọ Ọ̀ṣun pátápátá. A kú oríire òní o, Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá mi. Ọmọ tuntun Ọ̀ṣun State. Ọpẹ́ ní fọ́lùwọ́.
Ladi Sango and our mama Alhaja Atiku, I mean Titi Abubakar, I recognize you. My darling wives, the First Lady Titilola Adeleke, and the wife of the governor, Ambassador Erelu Ngozi Abeni Adeleke. The former governor of Osun State, Prince Olagunsoye Oyinlola, and his beautiful wife, my deputy, Prince Kola Adewusi, former deputy governor here present, members of the National Assembly here present, Speaker of Osun State House of Assembly, Right Honorable Adewale Egbedun, other honorable members here present, our Baba Ooni of Ife, His Imperial Majesty, Ọba Adeyeye Enitan Ogunwusi Ojaja II. Our Baba, the celebrant of today, Owa Obokun of Ijeshaland, Ọba Clement Adesuyi Haastrup, and other royal fathers here present, I recognize you, Baba Oluwo. My darling big brother and father, Dr. Deji Adeleke, my darling sister and mother, Yeyeluwa Modupe Adeleke Sanni, members of the State Executive Council here present, PDP Chairman Honorable Sunday Bisi, and other political functionaries, religious leader, sons and daughters of Ijeshaland, gentlemen of the press, ladies and gentlemen. It is with high sense of responsibility and delight that I address this coronation ceremony of an iconic Nigerian as the new Owa Obokun Adimula of Ijeshaland. We are gathered to rejoice with the Ijesha people on the coronation of one of their finest as the new paramount ruler of Ijeshaland. I will start by paying glowing tribute to the memory of the late Owa Obokun, Dr. Adekunle Aromolaran. The late monarch was a father figure, a top schooler, and a sound businessman. Late Owa is the builder of modern Ijeshaland. The successor of the late Owa, the new Owa Adimula, is a gentleman with loyalty and patriotism His trademark. As the deputy governor to my late brother, the first executive governor of Osun State, late Senator Isiaka Adetutu Adeleke, our new Owa Adimula demonstrated absolute loyalty and supportive backing. As a businessman, he climbed to the top of the ladder in his sector, making him one of the most successful business executives in Nigeria. Our new monarch, Oba Adesuyi Haastrup, is a socialite with public interest at heart, a philanthropist with a big impact on the society, and a leader with a truly large heart. I congratulate the good people of Ijeshaland on this historic occasion when a leader of repute is ascending the throne of his forefathers. I reaffirm the commitment of our administration to overall development of Ijeshaland. In line with our promise, Ilesha is now a university town. Over 50 courses are already accredited. We are building the internal infrastructure within the university. The university management is building credible global institution under the direction of our administration. I am glad to announce that the General Hospital, Ilesha, has been approved as the teaching hospital for the University of Ilesha. This will boost Ilesha as a center of medical excellence. We are focused on the upgrading of Ilesha to a modern city. Everybody say city. That's right, that's right. Hence, we are almost completing the over 12 kilometers Ereja Square Junction dual carriageway. This landmark project for the first time in the opening of Ilesha for business and pleasure. Thank you, thank you, thank you. In the mining sector, for which Ijesha land is heavily affected, our administration is implementing far-reaching mining reforms. We are tackling illegal mining and combating environmental degradation. I am happy to inform Osun people and Ijesha land in particular that Osun is officially a shareholder of Thor Exploration Firm, the owner of Segilola Gold Project. We are ensuring maximum gains in the state from our natural resources. I want to assure Kabiyesi that our administration is open to further public-private partnership in all areas. We are ready to collaborate with the new monarch for the development of Ijeshaland. As you are developing Ijeshaland, we are repeating similar feats of Ife land, Osogbo land, Iwo land, Igbomina land, and Ede land, even in Iragbiji land. Ladies and gentlemen, I identify with Ijesha people on this auspicious occasion. Kabiyesi, huge congratulations. I wish our royal father a successful blessed reign on the throne of his father. I thank God for listening. May the good Lord bless Osun State, the state of the living spirit. May the good Lord bless the Federal Republic of Nigeria. I love you all. Thank you very much.
Lóko Ìjẹ̀ṣà mọ̀rẹ̀mí.
Mọ̀rẹ̀mí, ìlú ọlọ́mọ lẹ́yìn odi o, Ìjẹ̀ṣà mọ̀rẹ̀mí o. Àtúmọ̀ Ọlọ́run, Ìjẹ̀ṣà mọ̀rẹ̀mí, Ìjẹ̀ṣà mọ̀rẹ̀mí, ìlú ọlọ́mọ lẹ́yìn odi o, Ìjẹ̀ṣà mọ̀rẹ̀mí o.
God bless Nigeria. God bless Osun State. God bless Ijesha land.
Please be seated.
and the entirety of the Southwest. I just remember.
Please be seated.
Please be seated. I remember that Ogbeni Rauf Aregbesola was very instrumental to making the Osun anthem happen. God bless you. Now, photographers, Ọlọ́run ò ní ṣe ń lólùyà o. Ẹ ti ya fọ́tò, ó yá, let's take a leave. Nǹkan tí mò ń sọ lóyìnbó ni pé ẹ̀yin ayàwòrán, ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin mọ́mì wa, ẹ̀yin dáàdì wa, tẹ wá kí gómìnà wa, tẹ wá kí gbogbo wọn, ẹ ṣé olùyà, ẹ ṣé o. God bless you. Can we move? Let's move. Let's move. Thank you. Thank you. On that note, ladies and gentlemen, we'll start with an opening prayer.
The Executive Governor of Osun State, Senator Dr. Asiwaju Ademola Jackson Nurudeen Adeleke. Èmi ò gbọ́ ìmọ́lẹ̀ yẹn dáadáa. On behalf of His Excellency, I want to welcome everybody to this gathering. We're happy you are here, and this is a program that we all have been waiting for. Thank you all for coming. Màá gbé gbòǹgbò yìí fún Délé Sọmọrí.
Ó ṣe Olúwatóyìn, ó ń sọ̀rọ̀ nípa gómìnà Adémọ́lá Adélékè tí iṣẹ́ ọdún 2 rẹ̀ dàbí iṣẹ́ ọdún 8. Ipò gómìnà ẹ̀kẹ́ ìmọ̀ọ́lẹ̀ Adémọ́lá Adélékè, ọmọ alápótí ẹ̀mí ọmọ arúgbàdo làlú, ọmọ arúgbúgbúrú ọlẹ́ẹ̀dẹ́ lọ ẹ̀ṣọ́ kò yí ọlọ́fà tẹ́lẹ̀ ẹ̀kẹ́ ìmọ̀ọ́lẹ̀. Bá a ti ń ṣe yìí lọ́wọ́ ní mínísítà tó jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti wá, tí wọ́n ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan, gómìnà nígbà náà, Alhaji Isiaka Adégbòga Oyètọ́lá. Ẹ bá pàtó fún dáadáa, ọmọ olódò ẹ̀dá ẹ̀ka ọ̀bọ̀ òó. Bá a ti ń ṣèyí lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ ká ní sùúrù jẹ́ o. Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Àkàndé, Ọọ̀ni, ẹ káàbọ̀ o, ní káàbọ̀, ọmọ wúrà ọ̀la káàbọ̀ o. Ọọ̀ni Adéyẹyè Àkàndé, ọmọ ọ̀pálógún ọ̀sìn, ọmọ wúrà ọ̀la ọ̀pálẹ̀ èsì fọ́ọ̀ni o.
Ọ̀ṣun ṣeun Délé Tọ́mọrí. Mo kí bàbá mi olórí aládé gbogbo, Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ọmọ gíẹ̀sì ìgbànà, ọmọ Adébóyè ìpínlẹ̀ onílẹ́gàtà bùbó lè mọ̀rẹ̀ àgbádà àkìtìkórí ọ̀run òkẹlẹ́bọ, ọmọ ọ̀pálógún ọ̀sìn, ọ̀pálónilé, ọ̀pálóloko, ọ̀pá lónìí ìdènà odò, àrọ́mọdọ́mọ ọmọ owó ọ̀la ìlàkà ọmọ àpáàrà, Ọọ̀ni òrìṣà òkè lẹ́yìn gbogbo ọmọ Odùduwà. Ẹsẹ̀ kábíyèsí fún Ọọ̀ni òrìṣà, ẹsẹ̀ kábíyèsí fún Ọọ̀ni òrìṣà o. Ètò tí ń bẹ̀rẹ̀ báyìí, ètò tí ń bẹ̀rẹ̀ báyìí. Bàbá kábíyèsí Ọọ̀nìrìṣà, bàbá sọ̀rọ̀ wọ́n kí olórí aládé gbogbo, Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn. Bàbá wa Dr. Dèjì Adélékè, àwọn náà dìde kí Ọọ̀ni òrìṣà, Ọọ̀ni Àdìmúlà ẹ̀ sí adé ọmọ rẹ̀ tá a sọ náà ni. Ẹjọ́ ọdọ́kẹ́ lọ jòkó àti ètò ti bẹ̀rẹ̀, ètò ti bẹ̀rẹ̀ jọ́ nítorí Ọlọ́run.
Shall we settle down, please?
Your Excellency, the President of the Federal Republic of Nigeria, Senator Bola Ahmed Tinubu, ably represented by the Minister of Marine and Blue Economy, Your Excellency, the host, the Governor of Osun State, Your Excellency, the former President of the Federal Republic of Nigeria, Chief Olusegun Obasanjo. I want to recognize the First Lady of Osun State, the wife of the governor, the Deputy Governor of Osun State, Senator, House of Representative members here seated, the Speaker of Osun State House of Assembly, and all the honorable members of the State House of Assembly. I especially recognize the father of the state, Dr. Deji Adeleke and Yeye Dupe Adeleke Sani. I recognize PDP chairman and all PDP leaders we have in the house. Permit me to humbly welcome and recognize His Imperial Majesty, Ọọ̀ni.
Àwùsọ ilẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n fi ń tó mi létí pé Honourable Minister Marine and Blue Economy of the Federal Republic of Nigeria, Bàbá wa Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá, that he is standing in for the President, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí àwọn elétò ìṣèlú tó mi létí nìyẹn. Ẹ káàbọ̀ sà. Àwùsọ ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ máa bọ̀ wá síbí láti wá ṣe ìwúre fún wa. Àwùsọ of Ìjẹ̀ṣà land, ẹ máa bọ̀ fún ìwúre. Ẹ ṣé bàbá.
Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà, àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmu, ọmọ eriwo sì pé. Alápàrípa ló fò sókè, ó fẹsẹ̀ méjì tẹ́lẹ̀ dẹ́ndẹ́n. Adé afún bí mo dá ṣe kórè mọ́sà ìgbà, ìbá bàbá, ìbá yèyé, ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, ìbá pápárípa adásọ mọ́mọ́ró o. Àfi bí mọ̀dá ṣe kóró mọ́ ṣàìgbà, kóró mọ́ ṣàìgbà o, kóró mọ́ ṣàìgbà. Àfi bí mọ̀dá ṣe kóró mọ́ ṣàìgbà. Àjúbà ọmọdé lónìí, àjúbà àgbà, àjúbà ọlọ́kùnrin, àjúbà olóbìnrin, àjúbà oyún inú, àjúbà àṣẹ́ẹ̀dí, àjúbà orí adé tó wà níbí gbogbo, àjúbà gbogbo àwọn ènìyàn tó wà níbí, kí bá wa kó ṣẹ léni o. A fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, a fi lé Ọlọ́run Olódùmarè lọ́wọ́. Ìrìn àjò tí a ti ń rìn bọ̀ láti ọjọ́ tó ti pẹ́, ó yọrí sí rere lénìí. Ní agbára Ọlọ́run Elédùmarè, ètò yìí ayọ̀ ni kó parí sí. À ń bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run Olódùmarè, ayọ̀ ni kí ètò yìí kó parí sí. Ọlọ́run kó dúró ti gbogbo wa. Ifá ní àjímùtè, bára pétúmọ́ ní àjímùkẹ́. Ifá bó o bá fún mi lówó, máa mú kẹ́ o máa mú tè. Àfàìtìmí, mo ló kókó ṣe mí kò jàre, olówó ajá wọn kàṣà ìsájàgbà, àpèjì ńlá ponírú, àpèjì ńlá poníyọ̀, àpèjì ńlá polépo, yàgbàyàgbà là ń ké sájá, orí ewu léwu fi ń wúre, ẹsẹ̀ ewu léwu fi ń wúre, ewu òlèlè kó wá wúre tiwa fún wa níbí ilé ní. Ẹ̀yin tẹ́ ẹ láyé kẹ́ jẹ́ kétò yìí kó ṣeé ṣe. Gbogbo ẹni tó wá ayọ̀ náà fi dé bí ayọ̀ ní kí wọ́n padà. Ìrìn àjò yìí kó má já sẹ́kún fẹ́nì kọ̀ọ̀kan. Gbọ́ràn ní awo òde Èdò, ọ̀gọ́rọ̀ǹbì ní awo òde Ìjẹ̀ṣà Òbòkun, èrìgì dúdú ní awo ìlú Ṣàkó. Mo bélú tápà, mo bélú wẹ́rẹ́wẹ́rẹ́, mo bá wọn àgbà ṣàǹkù ṣàǹkù lálẹ́ Ifẹ̀. Mo kí wọn gbogbo wọn dákẹ́ sírí sí mi.
Èyí ṣe tẹ́ ẹ dákẹ́ sírí sí mi, wọ́n látòní mẹ́ni, òun àtànámàná lélú fọ̀wọ́ ọ̀run tó ti ń jìjàdù àgbà. Wọ́n ní ndó kí n mọ́ bá wọn dájọ́. Èmi ń gbólú fẹ́ bá jàre ọ̀run tọ́, Ọ̀rúnmìlà pẹ̀lẹ́, ọmọ eléyìí àgbẹ̀ǹgbẹ̀ tí ń bá wọn fún ṣẹ̀rúṣẹ̀rú nínú agbo. Ó níbo ni mo ti gbé mò ń rí? Mo lé mi mọ̀ ọ́ lágbẹ̀dẹ yànda. Níbi tó ti ń rọgbà ọ̀hún dáhùn, níbi tó ti ń rọgbà ègún dègún, níbi tó ti ń ràwọ̀ lọ̀ọ̀lọ̀ lẹ̀dẹ́rẹ̀, nílé ayére onímọ̀, nílé onímọ̀ ayèrè, níbi tí wọ́n ti ń pè yẹn ikú, tí wọ́n ti ń pè yẹn àrùn, tí wọ́n ti ń pè yẹn ajogun wélewéle. Adé afọ Ọ̀rúnmìlà nígbà tí ìsìnkú burúkú tọ́ baba lẹ́yìn, ìsìnkú igi wọn kì í múgi, ìsìnkú ọ̀pẹ wọn kì í mọ́pẹ, ìsìnkú lárèkákọ̀ wọn kì í tọ́lé, ìgbàlewé abirikolo, ìsìnkú pẹ̀yìndà lẹ́yìn mi ò, ìgbàlewé abirikolo. Ìdààmú wàhálà a ò rí nínú ètò yìí o. Ayọ̀ la fi bẹ̀rẹ̀, ayọ̀ la fi parí ẹ̀. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọyè, ẹ̀là bọ́ ṣíṣẹ́.
Yes, it's time for the presentation of Kabiyesi, the presentation of His Imperial Majesty, Owa Clement Adesuyi Haastrup, Ajimoko 3rd, the Owa of Obokun Adimula, and the paramount ruler of Ijesha land. Dele Tomori, over to you. Ẹ pè àwọn àgbà ńlá.
Ẹ̀yà fún àwọn bàbá o, ẹ̀yà fún àwọn bàbá wọn ti ń bọ̀ wá o. Àìjọ lóye dùn rán Ìjẹ̀ṣà, tani lóye dùn yá mi ni. Ọmọ agbódòporo nínú òye, máa gbódòporo nínú òye, ọmọ agbódòporo nínú òye, máa gbódòporo nínú òye, máa gbódòporo nínú òye. Wọ́n ti dé o.
Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà. Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà. Ìpẹ̀lẹ́ gbogbo Ìjẹ̀ṣà. Mo kí wa pé a kú ayẹyẹ oríire ọjọ́ òní o. Ilẹ̀ Ìjẹ̀ṣà á tù wá lára o. Ọkàn gbogbo wa balẹ̀ o. Láyé Ajímọ́kọ̀ kẹta màá rí tèmi ṣe o. Ilẹ̀ Ìjẹ̀ṣà máa tẹ̀síwájú o. Ní wákàtí ọ̀wọ̀ yìí, a fẹ́ fi bàbá wa olórí ládéládé ní gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, Ọba Clement Adesuyi Haastrup. A fẹ́ fi wọ́n wọ̀n sí àárín gbogbo ìlú. Kẹmẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, Ajímọ́kọ̀ kẹta, kẹmẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ fi ọkàn balẹ̀ kẹ́ máa bá wa ká lọ. Ẹ ṣé o.
Àwọn àgbà wọ́n ṣáájú o. Kábíyèsí Ajímọ́kọ̀ kẹta, bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá wa Clement Adesuyi Haastrup, wọ́n ti ṣe gbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan. Ajímọ́kọ̀ kẹta, kábíyèsí o, mo súnmọ́ bá mo rí mọ́ bá wọ́n lọ ṣáájú bàbá wọlé nísìnyí. Kábíyèsí o.
Ẹ ṣe ẹ ò yeye mi. Lágbára Ọlọ́run, gbogbo wa ló máa rí tiwa ṣe o. Láti kó tí bàbá wa, gbogbo wa ló máa rí tiwa ṣe o. Eku á ké bí eku o, ẹyẹ á ké bí ẹyẹ o. Àti wọ́n jùlọ bàbá àwọn bàbá wa tó wà nílẹ̀ tí wọ́n jókòó.
Ní Ọ̀yọ́ mẹ́ta, Ìgbómìnà mẹ́fà ló ṣe sẹ́rù, ló ṣe sẹ́rù, ló ṣe sẹ́rù súdìí àràgbá lulẹ̀ lórí òtún lọ́dọ̀ òrò ẹkùn mẹ́fà ló wà nínú odi ọwá. Yèyé bàbá mi Ajímọ́kọ̀ lọ́gbẹ̀fẹ̀fà láìkù kan àtijẹ́ àtijẹ́ ni wọ́n ti fọwọ́ ẹkùn sí lè gbé ní dọ̀fín o. Ọmọ èkí gbọ́dẹ̀ mí ọrùn gbà ó, ọmọ ọjà gbọ́dẹ̀ mí ọ̀rọ̀ jìnnà rọrùn gbé ọ̀lẹ̀lẹ̀ ń fẹwẹ́ gbámùjọ́sùn èkìlá nílùú yèyé rẹ. Ọmọ ni ẹ gbé mú sí, ọmọ ni ẹ fọ̀rọ̀ ọlọ̀, ọmọ ni kúkú gba gbogbo rẹ̀ láìkù kan. Ajímọ́kọ̀ o, Ajímọ́kọ̀ o, Ajímọ́kọ̀ o, Ajímọ́kọ̀ o, Ajímọ́kọ̀ o, òsìrì yẹn dì níjẹ̀ṣà kí wọ́n gbádé ọwọ́ rẹ̀ gbájọ yèyí Ajímọ́kọ̀ lọ́gbàdé ọ̀hún tó gbàjọ bọ̀ súlẹ̀ torí ìbọn mọ̀ rí kí wọ́n gbádé ọlọ́jà mìíràn òṣìlá túbẹ̀ ká ọmọ ògbájọ́ náà ni mí pè ní ọ̀rẹ́ sí mi pè ọ̀rẹ́ sì ni máa jẹ́ kí mi mú gbà sọ̀lá o. Péjọ lọ́sùn bí ọdún èmi lọ́lá kọ oríkì lọ́dọ̀ bàbá mi Ọwá Clement
Adesuyi Haastrup. High Chief Lateef Bakare to speak, the Ajirowa of Adia Kingdom.
Your Excellencies present, particularly I would like to recognize our governor, our ebullient governor, vivacious Senator Ademola Nurudeen Jackson Adeleke, also known as Imole of our Owa, Owa Clement Adesuyi Haastrup, Ajimoko 3.
I'm told that we're going to have a lunch, and the lunch is the Ijesha Land Development Fund, the Owa Ajimoko 3rd Ijesha Land Development Fund. But before that, we would like to take the inaugural address by His Imperial Majesty, Owa Clement Adesuyi Haastrup, Ajimoko the 3rd, the Owa Obokun of Ijesha Kingdom. Ẹ bá mi ṣe kábíyèsí o.
Hello.
Kí kẹ́kẹ́ kó parére o.
Stage.
Ọwá fẹ́ sọ̀rọ̀ o. Ẹ jẹ́ ká dákẹ́ ká lè gbọ́ ohun tí Ọwá Obòkun ó sọ o.
Hello. Hello.
Lẹ́ẹ̀kan sí i, ẹ bá mi panupọ̀ ṣe kábíyèsí o.
Kábíyèsí o. Kí kẹ́kẹ́ ṣe kí ni?
His Imperial Majesty. Ọwá o, Ọwá o, Ọwá Obòkun. Olúwa ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ.
Ṣèbólúwa ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu yẹ o.
Ìwọ ló lọ̀rọ̀ máa sọ lọ.
Thank you, Excellencies, distinguished ladies and gentlemen. The Owa Adimula will speak to us.
Your Excellency, President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, Asiwaju Tinubu, ably represented by His Excellency, former Governor of Osun State and now Minister of Marine and Blue Economy, Alhaji Adegboyega Oyetola. Your Excellency, former President of the Federal Republic of Nigeria and distinguished statesman, Chief Olusegun Aremu Obasanjo. Your Excellency, former Vice President of the Federal Republic of Nigeria, Alhaji Atiku Abubakar. Your Excellency, former Vice President of the Federal Republic of Nigeria, Alhaji Namadi Sambo. Your Excellencies here present, both past and current, former Senate President, Senator Anyim, Your Excellency, Governor Asiwaju Nurudeen Ademola Adeleke, my dear Governor. Your Excellency, all the deputy governors here present, distinguished senators and the House of Representatives, Right Honorable Speaker of the State, and all former and present speakers here present, the Oonirisa of Ife and other distinguished royal highnesses here present, my dear Oloris, all traditional chiefs here present, distinguished special guests, distinguished Ijesha sons and daughters, both at home and in diaspora, gentlemen of the press, ladies and gentlemen.
It is my great pleasure to welcome you all to this unique occasion of my traditional and spiritual coronation as the first Owa Obokun Adimula and paramount ruler of Ijesha. Permit me to say I've just been informed of the arrival of Ondo State Governor. You are welcome, sir. Let me state with a deep sense of responsibility and gratitude to God Almighty, the government of Osun State, the good people of Ijesha land, that I was officially installed by His Excellency, the Governor of Osun State, Asiwaju Runideen Ademola Adeleke, and subsequently received the staff of office in strict compliance with the tradition and chieftaincy law of the state on December 29, 2024. My mandates as Owa Obokun and paramount ruler of Ijesha land is in line with the traditions and customs. Ijesha land as it stands today was established by Owa Ajibogun, who was bestowed with the sword of conquest and victory, otherwise known as Ida Ajasegun. Ijesha land consists of 6 local governments, and there are over 110 traditional rulers within my domain who are in charge of our urban and semi-urban areas. Distinguished guests, permit me to intimate with you the well-known fact that my people who are called Ijeshas are reputed countrywide as resourceful and ingenious traders, aptly called Oshomalo. The great people of Ijesha land are diligent and hardworking farmers, especially in tree and cash crops such as cocoa, cashew, kola nut, oil palm, maize, cassava, fruits and vegetables. We are also rich, very rich in gold and other mineral resources. Ever before my endorsement and confirmation as the 41st Owa Obokun Adimula and paramount ruler of Ijesha land, my utmost dream and visions were defined by commitments to the growth and development of Ijesha land. Over the past 16 years, when I turned 60, I've been sponsoring bona fide sons and daughters of Ijesha land on scholarships in various institutions across Nigeria. I have on record as not less than 2,000 students have benefited in this scholarship project. My companies have been so particular about giving qualified Ijesha sons and daughters the greatest priority in employment as well as empowerment. Upon my ascendancy to the throne of Owa Adimula since December 29, I've successfully embarked on measures to renew the hopes and aspirations of the good people of Ijesha land. As I address this August gathering of my well-wishers, I have confidence to inform you that no less than 50 graduates, postgraduates, and professionals who went through competitive process Of selection under my agric and agro processing and agro-allied businesses have been sent to CSS Farm in Nasarawa, where they had intensive trainings conducted by a Nigerian company called CSS and Organized Farming that have been supported by Israeli expertise. All of them have now returned, and we will showcase them and we will employ them under our agricultural initiative. As part of my cardinal agenda for the development of Ijesha land, we will embark on this agricultural project to strategically tackle unemployment and joblessness among our able and qualified young men. I inherited two major infrastructures within the palace. These are the modern palace of Owa Obokun Adimula and the ancient Obokun Busi Hall. While appreciating the enormous contributions and selfless commitments of Ijesha elites, clubs, and societies who have made significant financial and moral efforts to build a befitting palace, I want to say that I've also drastically restructured the palace and the Obokunbusi Hall in a more enviable status. At the Obokunbusi Hall, the ancient wall clock, which over the past 50 years has been moribund, has been resuscitated and is now working. In addition, I've included modern technology that allows visitors to the palace on the wall clock to know the history of our past Owa Obokun Adimula since the time of Owa Ajibogun. I've also approached the University of Ilesha on the possibility of establishing technical and skill acquisition department for the training of our young men and women in various artisan skills. Being in construction myself, I've observed that the Ghanaian and the Togolese artisans, the Chinese are better in terms of tiling, painting, in terms of carpentry, mechanic. We will therefore, before the establishment, see how these people and also the Chinese were so successful, so that we can imbibe that in the training of our youth. In view of this enormous task, I have personally committed 1 billion naira to the Owa Obokun development agenda. A number of Ijeshas have also promised to support the project with over 500 million naira. I'm therefore using this occasion to launch a 5 billion naira appeal fund in support of the project. I thank all and sundry that have graced this gathering with their presence From all over the country. You have been wonderful friends. You have been wonderful partners. And many of you have come across when I was carrying briefcase around the offices in Abuja. Many of you have equally supported me in to be where I am today. I thank you all, and I wish you safe journey back to your destination. Thank you, and God bless you.
And we also want to welcome all those that have come from far and wide, because it's going to be impossible to welcome everybody.
Pẹ̀dí.
Ladies and gentlemen, I asked the governor to come and talk right now, but he said, "Gbenga, I have spoken at the coronation.
A ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni.
Just help me tell my people that I love them and that the reign of Kabiyesi will be long, it will be successful, and will bring more Imole to our states."
And we bring more ìmọ́lẹ̀.
So, ladies and gentlemen, I ask that we please give our governor a round of applause. I want to welcome Her Excellency, the former Deputy Governor of Lagos State, Alhaja Sinatu Aderoju Ojikutu. God bless you. Erelu Olajumoke, and the wife and Her Excellency, Mrs. Agagu. God bless you. Thank you very much for coming.
Bí a ṣe ń kí kábíyèsí, ẹ jẹ́ a máa kí àwọn olórí kú oríire òní. Olórí Victoria Ayọ̀délé Haastrup àti olórí Ọmọlára Haastrup, mo kí yín o, mo ṣe kábíyèsí o. Olórí, ẹ kú oríire òní o.
Whilst the kings and chiefs come to pay homage to Kabiyesi, I will now take the microphone to a father that stands for peace, progress, and unity. Is a monarch that has consistently proven that the Yoruba race is the most gifted by God Almighty. Distinguished ladies and gentlemen, I will now hand over the microphone to our father, His Imperial Majesty, Ooni Adeyeye Enitan Ogunwusi Ojaja II, the Ooni of Ife.
Mo kí gbogbo wa tí a wà ní gbàgede yìí lórúkọ ọba adániwáyé tó dá gbogbo wa. Mo kí gbogbo àwọn gómìnà wa láti orí gómìnà tiwa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa ọmọlúàbí, pẹ̀lú inú rere yín, ìlọsíwájú á túbọ̀ máa bá wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ìkan nínú oríire yín òun náà ni ìgbà ojú ń wò lénìí. Nígbà kùtùkùtù òwúrọ̀, nǹkan tó ń pè nígbà ojú náà kò ju báyìí lọ. Tọ́mọ wa ní pé gbogbo ìgbà ojú ló mọ̀, wọ́n á ní òun ní ìgbà ojúmọ̀. Oríire ńláńlá ló máa wá bá wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, igbákejì wọn wà ní ìkàlẹ̀. Mo kí yín o, ẹ ṣé. Alájọbí á gbé gbogbo wa. Mo kí gómìnà wa náà ní ìpínlẹ̀ Oǹdó, ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ayé máa da ti gbogbo wa lágbára Ọlọ́run o. Mo kí gbogbo wa lápapọ̀. Oríire kò ju báyìí náà lọ. Kábíyèsí tuntun, kábíyèsí Ọwá tuntun ti ilẹ̀ Ìjẹ̀ṣà, mo kí yín o, ẹ kú oríire. Oríire ò ju báyìí náà lọ. Ìfẹ́ àìṣẹ̀tàn tí gbogbo wa ní sí yín, òun náà ni gbogbo wa ṣe wà ń bí lénìí. Èrò wà ń bí, Èèyàn wà ńbí, olórí gbígbẹ wà ńbí, olórí tútù wà ńbí, ẹni rere wà ńbí, ẹni búburú wà ńbí, torí tibi tire la dálé ayé. Ṣùgbọ́n kò sẹ́ni tó máa jorí ahun tó máa rí ilẹ̀ tó rọ́ báyìí tí ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe fún yín ní ọjọ́ òní. Ọlọ́run kẹ́ yín púpọ̀ púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣekù wa. Àdúrà ni mo máa gbà fún yín lórí ìtẹ́tẹ́ wàyí. Ẹ ti di àkìtàn. Ojoojúmọ́ ni àkìtàn ń gba ọrẹ. Onírúurú náà ń rí lórí àkìtàn. Ẹlòmíì ó máa dá ilé iṣẹ́ sílẹ̀. Gbogbo nǹkan àlòkù òun ló fi ń sọ di nǹkan dáadáa. Ẹ̀gbin ó wà lórí àkìtàn. Ọ̀pọ̀lọpọ̀ máa tún pàdé ajé lórí àkìtàn. Ṣùgbọ́n àkìtàn tẹ́ dà lọ́jọ́ òní, torí pé ọba ló ní ètù, ọba ló ní àgbá, ọba ló ní ará ìtòyìnbọn lójú ogun. Ní agbára Ọlọ́run Olódùmarè, ọwọ́ ẹ̀rọ tẹ́ gbé wọ ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ̀rọ̀ ẹ̀rọ̀ òun ló máa bá yín lọ títí láéláé. Ilẹ̀ Ìjẹ̀ṣà á túbọ̀ gbòòrò sí i. Ọrọ̀ ajé ńláńlá, ìfọ̀kànbalẹ̀, ìtẹ̀síwájú, oríire, gbogbo nǹkan mèremère lọ́lọ́run Olódùmarè òun ló máa gbé wá sí ilẹ̀ Ìjẹ̀ṣà ní àkókò yín. Inú gbogbo wa ń dùn torí wípé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún gómìnà wa tẹ́ èèyàn rere fún ìpínlẹ̀ Ìjẹ̀ṣà. Wọ́n ní nígbà kùtùkùtù òwúrọ̀ wọ́n ní wọ́n máa ń fi Ifá ṣe atọ́nà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ifá nìsín tó bá lọ mú ọba tí ò yẹ kó mú, ebi máa pa Ifá náà o. Ifá ti ń rìnà dáadáa. Tòótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Ifá tó bá ti fi tálíkà jọba báyìí, ẹnu Ifá yẹn máa gbẹ ni. Òun náà ò ní rí nǹkan jẹ. Ṣùgbọ́n Ifá tí gbogbo afọbajẹ àti gómìnà náà ni afọbajẹ o. Òfin ló rí bẹ́ẹ̀. Ifá gómìnà wa lajú dáadáa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gómìnà kẹ́ sọ pé ìmọ́lẹ̀. Èèyàn ńlá ni gómìnà wa fi jọba. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ifá wa rìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo gbogbo àwọn èèyàn ńláńlá tó wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè, igbákejì ààrẹ méjì la ti rí, ọ̀pọ̀lọpọ̀ gómìnà, èrò pọ̀ lọ bìbà, èèyàn pọ̀ lọ bìbà. Gómìnà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwa ọba náà a máa ma fọwọ́ kún yín lọ́wọ́ ni. Kì í ṣe pé à ń dá sí òṣèlú àtọ̀tún àtòsì. Àwa náà la ní gbogbo olóṣèlú. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé tá a bá ń rí irú ọba báyìí jẹ káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire, ìlọsíwájú máa dé bá wa. Lákòótán, àdúrà tí mò ń gbà ni wípé Ọlọ́run Olódùmarè á bá mi dúró ti kábíyèsí wa tuntun. Ẹ̀yin ẹ bá mi ṣàṣẹ ẹ̀. Àbínú yóò dùn ní inú tèmi dùn láti wà ńbí o. Tínú yín bá dùn, ẹ bá mi gbàdúrà pé Ọlọ́run Olódùmarè kó bá mi dúró ti kábíyèsí.
Ọ̀ọ̀ni ló ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Odùduwà ti sọ̀rọ̀. Onírìṣà ló ń sọ̀rọ̀. Odùduwà ló ń sọ̀rọ̀. Onírìṣà ló ń sọ̀rọ̀. Odùduwà ló ń sọ̀rọ̀.
Ebenezer Obey, ẹ ṣé,
Onírìṣà ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Odùduwà ló ń sọ̀rọ̀.
ẹ ṣé, ẹ ṣé. Mi ò ní gbà yín lákòókò, ó dà pé ìfọgbọ́n sọ fún mi pé kí n rọra dákẹ́.
Rárá o, rárá o, rárá o, rárá.
Abẹ́ ń bá mi fi àjàsà sí i.
Ẹ àfisí àfisí.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà ò ní gbà yín lákòókò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè Fún kábíyèsí tuntun, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìlẹ̀tẹ̀. Gbòrògbòdò ayé ò ní lù fún yín jó. Ẹ máa lọre, ẹ ó máa bọre. Ìkọ́ ò kí ń kọ́ bálá, ìkọ́ ò kí ń kéjò lọ́nà, ìdágìrì ò kí ń dálájà ń dogun, ìdágìrì ayé ò ní da yín, ìtẹ́ ò ní gbóná mọ́ yín. Àwọn aláṣekù bọ́n ṣe ṣe ẹ lágbára Ọlọ́run máa tù fún yín ni, á máa tùbà fún yín ni. Gbẹ̀dẹ̀ ló máa ń dẹ kókò lágbàlá, ara ò ní ní yín o. Ìran ọ̀gẹ̀dẹ̀ ò sunkún àti dẹ̀rí, ara ò ní ní yín. Ọ̀nà yín á máa là o. Gbogbo ohun tí mo wí àrọ̀ àrọ̀ mọ́, gbogbo ohun tí mo wí lè ní àrọ̀ àrọ̀ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Mi ò ní mẹ́nu mọ́ gbogbo àwọn èèyàn ńláńlá náà tó wà níbí, ṣùgbọ́n màá kàn fẹ́nu ba díẹ̀. Àwọn ni wọ́n ṣàtọ́nà fẹ́mi nígbà tí a ṣì wà lójú náà. Dr. Deji Adeleke, mo kí yín o, mo kí yín dáadáa. Ẹ kú àdúró tì wá nípínlẹ̀ Ọ̀ṣun. Mo tún wá kí gómìnà wa náà tó jẹ́ ọmọ Ìjẹ̀ṣà, ibikíbi tẹ́ bá wà, Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ibikíbi tó bá wà, mo mọ̀ ẹ̀gbọ́n wà nínú gbàgede yìí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá. Ẹ kú àdúró tì ìlú ìbí yín o. A máa jú wa ṣe ni o. Gbogbo wa tó wà ń bí, mo kí yín o. Àdélébáre o, àkòyà ibi o, àrìnàkórè o, a ó máa lọ re, a ó máa bọ̀ re o. Gbogbo wa la máa padà síbi tá a ti wá láyọ̀ àtàláfíà. Ẹ ṣé o, mo dúpẹ́.
Ẹ bá mi ṣe kábíyèsí o. Kábíyèsí ní Ifá kì í purọ́, Ifá kì í ṣèké, Ifá kì í purọ́ o, Ifá kì í ṣèké.
Àmín, àmín àṣẹ o. Ọ̀jájá o.
Ifá tó bá ṣe é rọ̀, ebi máa pa.
Àmín àṣẹ. Àmín, àmín àṣẹ.
Kábíyèsí.
Sámọ̀gbẹ́sẹ̀ ní kankan. Elégùṣì, Elégùṣì, Elégùṣì. Àwọn Ọ̀jájá. Àwọn ìbẹ́rẹ̀ máa jẹ́ sí i.
Event planner, you are
Princess Toyin Kolade, God bless you. Right about now, ladies and gentlemen, we won't be wasting too much of your time. We'll be taking the vote of thanks.
Vision, leadership, and prosperity under His Imperial Majesty Clement Adesuyi Haastrup Ajimoko Moko the Third, the Owa Obokun Adimula and the Paramount Ruler of Ijesha Land.
Baba Ṣe Ọ̀rànmíyàn of Ife. Nǹkan tá aṣíwájú yìí wọ̀ yìí náà ń pè ní pride of Yoruba race. Aṣíwájú Ọláyínká Fáṣùyì will give the vote of thanks.
On behalf of the 41st Imperial Majesty, the Owa Obokun Adimula and Paramount Ruler of Ijesha Land, Owa Clement Adesuyi Haastrup, Ajimoko the Third, and the entire good people of Ijesha Land, home and in the diaspora, we would like to extend our very profuse gratitude to first our excellencies, starting with the Governor of Osun State, Asiwaju of Edeland, Senator Nurudeen Ademola Adeleke. We also recognize the Governor of Ondo State, Excellency Aiyedatiwa. We also recognize the Deputy Governor of Oyo State, Barrister Arabi. And on this note, we also like to appreciate our Imperial Majesties will be using the Onirisha of Ile-Ife, Ojaja II, Oba Ogunwusi, to appreciate all our Imperial Majesties, Royal Majesties who are here to celebrate this joyous, momentous occasion with the people of Ijesha land.
Gbogbo Ìjẹ̀ṣà diaspora pátápátá ọ̀nà lóṣù. Atiku Abubakar, former vice president, àna kábíyèsí. Ọkọ̀ títí Àtíkù ooo.
Ẹ jọ̀ọ́, ẹ fún àwọn kábíyèsí ní àyè. Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn kí kábíyèsí kọjá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ sún mẹ́yìn. Ẹ jọ̀ọ́, kábíyèsí Ọwá Òbòkun Àdìmúlà. Bàbá mi á sùn.
Adémọ́lá Màrè.
Ọwá Òbòkun Àdìmúlà.
Gómìnà Ọ̀ṣun.
Ẹ jọ̀ọ́, ní
Adémọ́lá Màrè o.
Kì í ṣe bí tí a ti lè dúró lọ títí o.
Gómìnà Ọ̀ṣun.
Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ fún kábíyèsí láyè.
Special request, ọ̀tá mi dẹ̀ lẹ́yìn mi.
Ẹ jọ̀ọ́, bá fún kábíyèsí láyè láti lọ fi ẹsẹ̀ rajó. Ẹ jọ̀ọ́, ṣé lórí stage wa yìí.
Mo sọ fún ẹ o, ọ̀tá mi lẹ́yìn.
Kábíyèsí ọba Adésùyì.
Pẹ́ lórí. Kábíyèsí ọba. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba. Dèkó àti ti Ìbàdàn. Àwọn Sífàs mi o, Sífàs. Pátápátá. Wọ́n sì fi ìlàbọ̀ orí adé. Your Excellency, Governor Ondo. Ayédatiwa. Lórí kábíyèsí o, ọba tuntun tó gorí oyè. Ayélujára kì ìlú tòrò. Ọwá Obòkun. Àdìmúlà ọwá ọmọ gómìnà o. Kábíyèsí mojúbà kí bàbá. Ọmọ Arẹ́gbẹ́ṣọlá o. Arẹ́gbẹ́ṣọlá mi wọ́n máa gọ́vnà. Arẹ́gbẹ́ṣọlá. Your Excellency. Ẹ kú oríire òní o. Gbogbo ọmọ Ọ̀ṣun pátápátá. A kú oríire òní o. Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá mi. Former governor Ọ̀ṣun State. Ọpẹ́ ni f'Olúwa lórí kábíyèsí o. Ọba tuntun tó gorí oyè. Ayélujára kì ìlú tòrò. Ọwá Obòkun. Àdìmúlà Ọwá Obòkun. Kábíyèsí mojúbà kí bàbá iṣẹ́. Former governor Arẹ́gbẹ́ṣọlá. Former minister ọmọ Arẹ́gbẹ́ṣọlá mi. Former minister yìí. Arẹ́gbẹ́ṣọlá ò, ẹ máa ṣe wọ́n. Ọkọ wa lọ́jà mi ṣẹ̀rí fátó. Bàbá Kàbírù, ẹ ṣé mo rọ́wọ́ yín. Arẹ́gbẹ́ṣọlá mi rà ó, Arẹ́gbẹ́ṣọlá mi. Ẹ kú àṣeyẹ òní o. Your Royal Majesty Clement Adesuyi Haastrup ni o. AJIMỌKỌ bí òyìnbó, AJIMỌKỌ bí tọ́.
Kábíyèsí ọba ná kábíyèsí ọba lọ́dún mojúbà kíba níṣẹ́. Gbogbo ọba aláyé pátápátá ni mo kí. Kábíyèsí mojúbà kíba ṣe. Ọba aládé tó ìbò mojúbà kíba mi ṣe. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi kábíyèsí. Ghandi o Ghandi o Ghandi Ghandi ọba. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba tó. Ọkọ lórí mọ́lọ́lá mi. Ọkọ lórí Vicky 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 Vicky.
His Imperial Majesty Àdìmúlà Ọwá Òbòkun. His Imperial Majesty Àdìmúlà Ọwá Òbòkun.
Adé kó pẹ́ lórí. Kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀ ọba. Adé pẹ́ lórí ọba kádé pẹ́ lórí ọba.
Lórí kábíyèsí o.
Mo ní kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba tuntun tó gorí oyè. Káyọ̀ lójú kí ìlú tòrò. Ọwá Òbòkun. Àdìmúlà Ọwá Òbòkun. Kábíyèsí mojúbà kí bàbá iṣẹ́. Former governor Arẹ́gbẹ́ṣọlá. Former minister ọmọ Arẹ́gbẹ́ṣọlá mi. Former minister yìí. Arẹ́gbẹ́ṣọlá ò ẹ máa ṣeun.